Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ yìí ó lágbára gan-an ni o, torí Yèyé Kúdí padà fọ́gbà yángá o. Wọ́n fọ́gbà yángá lórí kíni? Kí ló fà á tí Yèyé Kúdí fi fọ́gbà yángá? Ẹ̀yin èèyàn, ẹ máa rí i pé látàná oríṣiríṣi àwọn àṣírí ń tú, oríṣiríṣi àwọn nǹkan ló ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n Yèyé Kúdí àwọn náà ti wá padà fọ́gbà yángá. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ̀ bá gbàgbé, Yèyé Kúdí ló kọ́kọ́ pariwo ńgbà yẹn sókè wípé lọ́ọ̀yà tí wọ́n gbà yí Odùmọ̀ṣù, pé mo I could remember gangan fúnra mi pé Yèyé Kúdí pariwo ńgbà yẹn pé bí wọ́n ṣe ń handle ọ̀rọ̀ kínní yìí, lọ́ọ̀yà yìí ò competent, lọ́ọ̀yà yìí kò agbára ẹ̀ ò ká bébí irú case báyìí kọ́ ni baby lọ́ọ̀yà ló lè máa handle. Ṣùgbọ́n mi ò ní sọ̀rọ̀ púpọ̀ lónìí. Ẹ̀yin èèyàn fúnra yín, ẹ̀yin lẹ máa judge ọ̀rọ̀ yìí. Èmi ò ní sọ̀rọ̀ torí mi ò sí níbí láti dé èèyàn kan lẹ́bi àbí láti condemn èèyàn kan. Ṣùgbọ́n ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin olólùfẹ́ Mohbad, ẹ̀yin olólùfẹ́ ìdájọ́ òdodo tẹ́ bẹ́ńlé, ẹ̀yin gangan lẹ́ fìdí òdodo múlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Now, ìgbà tọ́rọ̀ justice for Mohbad tó ṣẹlẹ̀, oríṣiríṣi la rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dìde, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fìfẹ́ hàn pé irú ọmọ yìí ò gbọ́dọ̀ kú gbé, a gbọ́dọ̀ mọ ohun tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ó yani lẹ́nu láwọn nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Ṣùgbọ́n Yèyé Kúdí, mo rántí ìgbà yẹn wọ́n sọ àwọn nǹkan kan pàápàá jùlọ lórí lọ́ọ̀yà Odùmọ̀ṣù yìí. Wọn kò tí wàá fọ́gbà yán gàba yìí. Ẹ̀yin èèyàn, èmi ò ní rojọ́ púpọ̀. Ẹ jẹ́ ká jọ wo fọ́nrán yìí. Ṣé bàbá ṣe wá ń wo fọ́nrán yìí, ẹ máa comment síbẹ̀. Mo fẹ́ máa rí comment ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin olólùfẹ́ lórí ìkànnì Àràbà, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìdájọ́ òdodo, ẹ máa comment sábẹ́ fídíò yìí. Ó lágbára o. Ṣe rí ẹlòmíì sì máa padà kábàámọ̀ ayé ẹ̀ wípé òun ò bá dẹ̀ mọ́ o, kó o má dá sọ́rọ̀ Mohbad rárá o, kò bá pè òun o. Ṣùgbọ́n ọ̀rọ̀ Mohbad tó dá sí òun ni ó fi kan wàhálà. Ṣùgbọ́n ẹ má jẹ́ rojọ́ pọ̀. Yèyé Kúdí àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró lórí ìdájọ́ òdodo, mo gbóṣùbà káre fún yín. Ìkankan nínú wa àní lójú ẹkún lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó sì ń rálé ra pé àwọn ò ní jí á rí ìdájọ́ òdodo, lágbára Ọlọ́run, àṣírí kankan nínú wọn kò ní bò láṣẹ Èdùmàrè. Fọ́nrán yẹn lélẹ́yìí, ẹ jẹ́ kí n gbé sí kí ó lè yí ẹ̀yin èèyàn wa dáadáa.
I will remind you people of some things. And I will tell you that all these people fighting now, they are the cause of why justice for MOHBAD have, will I say, stagnant. Why justice for MOHBAD is stagnant. More or less like King Daso, they are the ones that have done everything to ruin justice for MOHBAD, because they turned justice for MOHBAD to, I'm the one that must get the justice for MOHBAD. In my profession, let me tell you people one thing. In my profession, I will give you a precedence. During us, oh, what's this man's name again? No, oh, O.J. Simpson's case. Go and check. During O.J. Simpson's case, if you go and find out, he hired as many as, you know, the equivalent of SANS attorneys. He hired as many as 8, 9. Do you know why? Because everybody's jurisdiction is different. It was one of the lawyers, one of the lawyers that when they were prosecuting counsel, you understand, when they were cross-examining him and everything, one of them now said he wanted to ask O.J. Simpson to wear the hand glove. True, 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 it was O.J. Simpson ló pa ìyàwó ẹ̀ o. I bet many of you do not know that. Or if you do, I'm just telling you now. Or if you don't, I'm telling you now. O.J. Simpson gangan ló pa ìyàwó ẹ̀. Are you getting me? But they need evidence. Without an evidence that òun ló pa, they can't jail him. They can't convict him. The courts do not deal with hearsay. They deal with facts.
Ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Are you getting me? But the man hired top attorneys. One of them then suggested that I'm going to ask that he wears the glove. They did not want to agree with him. But he said he knows what he's doing. Are you getting me? And in the court there, they told O.J. Simpson to, he said O.J. Simpson to wear that glove. O.J. Simpson tried to wear the glove. As he was trying to wear the glove, the glove couldn't enter. Do you know why? The blood is blood that was already on that glove, because the thing was put in a, ó ti gbẹ, ó ti jẹ́ kí glove yẹn kó shrink. So when O.J. Simpson saw that glove yẹn ò wọ́wọ́ òun, ó wá ń fà ẹ lọ́wọ́, he now was pulling the glove, only for the glove to not enter him. And so what was the decision? If the glove doesn't fit, means he's not the one that used that glove to buy his wife. That was how O.J. Simpson, in that case, was discharged and acquitted. But they know pé òun ló pa ìyàwó ẹ̀. Hence the reason why they did not rest. They got him in another manner and made sure he went to jail. Remember, he hired a many attorneys. In America, they call them attorney, while in Nigeria, they use SAN. You understand? I want you to hold on to that. One tree cannot make a forest. Nobody knows it all. What you are seeing now, I had predicted it before now. Remember way back in February. What month are we in now? November. Abi December. Way back in February. If you all remember, there was an inquest that they all came back from. Prior to then, this Mr. Muyiwa, I will call him personally with alongside sometimes Bossman will be there and Lady Ryan. I will advise. I'm a baby lawyer. Jokes aside, my age has nothing to do with my profession. When it comes to my profession, I'm a baby. Are you getting me? In fact, I'm in the league of Odumosu's daughter. We are babies, baby lawyers. Are you making sense from it? People like me here, I have bosses, barristers. I'm still carrying file after them. I still sit down to learn. I'm still learning in the field. I am not yet a barrister. Are you getting me? I'm a baby lawyer. This is after I've gone 5 years studying law. Ṣé mo make sense? But I'm still a baby. I will call Mr. Muyiwa, Mr. Muyiwa, this thing that you people are doing, it's not like this they do it. Do it this way, do it this way. Mr. Muyiwa will say, Odumosu is not agreeing to do it. Or he will say he has told Odumosu, they won't do it. Many things. Láti 2023, for them to now be fighting in December 2024. Ẹ rí pé rìkíṣí ọ̀tẹ̀ tó pa wọ́n pọ̀, òun ló tú wọn ká. So until February, when February knack like this, they went for one inquest. And I'm thinking in my head, how can they go for inquest? All the things that Mr. David Bafe Kinikon, the first lawyer that they sacked, all the things that he did, because he was the one that requested for Primeboy, you know, that he be brought to inquest. That was the last phase that guy participated, the lawyer, before they sacked that guy. Because, so I then came out when I saw how in the courts, the baby lawyer, I felt, this case is too wide and too big. It's too big for a baby lawyer like me or like me, Odumosu's daughter, to be handling. It's too big. It's not a kid's joke. This case is bigger than this. And I said it online that me, oh, I can't hide this. So if we're truly seeking justice for Mo, we need a competent SAN. Go and listen to that chat way back in February. Way back in February. We need a competent SAN. Because this case is worldwide. This case is not baby lawyer. And also, the man that took this pro bono lawyer is Odumosu. He's based in United Kingdom. And he's sending his daughter to, using the daughter. The daughter is more or less trying to use this case to gain face too. Ó máa ń ṣẹlẹ̀ now. There's nothing wrong in it. But as far as I'm concerned, she's supposed to be carrying file, following àwọn barristers, attorney, the way we do abroad. Like me now, many things, I still carry briefcase, follow my ogas. I still I mean, in fact, you can't see me represent anywhere. I'm a baby, not by age. Àwọn tí mò ń tẹ̀lé yẹn gan, ẹlòmíì wà, mo jù lọ. Mo jù lọ. But baby ni mí. Jọ́wọ́ ni mo yìí ṣetán. Mo yìí ń kọ́ṣẹ́ ni. So I said it. You know these people, that was why they planned to, Odumosu and Co and me, all of them. The PS said that that was why they told him that they should sue me. To them, in fact, I remember one of them said to me, mo fẹ́ dínà oúnjẹ Odumosu. Mi ì gbọ́rú ẹ̀ rí. Mo wá ń wò pé ṣáà wá jẹun ni àbí àwa wá justice for Mo. This is February o. Táwọn people iṣẹ́ sí ní November o. Ní December, sorry, Ọlọ́run ló mọ reason tí November ò ṣe kò ṣe lọ lẹ́nu mi o. This was in February, if you remember. I said, it's not possible you people are looking for justice. And this man will be telling the, why is he not in Nigeria? In fact, to be sincere, even he himself, I don't know him. But later, they were now telling me that is allegedly, they said Guresi is the one that brought him. That is a kí ni wọ́n máa ń pè, Yoruba Nation lawyer. I don't know the truth. I wasn't interested to find out anything.
Because the truth is now today that they are calling charge and bail lawyer. Mind you, they call me Facebook lawyer too. There's nobody they did. But I must say one thing. People learn. As a lawyer, they can call you charge and bail. It doesn't matter. Isha, the 7 years he used in going to school, studying law, no, 6 years in Nigeria. I may have done 5 years. 6 years in Nigeria that he used or wherever he studied. Then the law school he went to, it's not moi moi. So if you people call him charge and bail, it's none of my business. I don't think that is it. They've called, in fact, there are people they call charge and bail as long as they are lawyers. There was a time Falana too was a baby lawyer. He was with Gani Fawehinmi. They were babies. But baby will grow. This boy, it's in a case like this, it is not for the daughter of Odumosu. I said it. They did not acknowledge it because it's coming from me. Rather, they gang up and said they will sue me. This set of people, there's no insult they did not insult me. There's no abuse they did not abuse me. Same thing about spending. Because I want you people, I have a reason why I've been laughing. You are saying I look beautiful. It's because, Barrister, ọ̀run re bàbá mi, máa wo dádì mi lọ́run, ẹ túbọ̀ pẹ́ fún wa sí lọ́run bẹ́ẹ̀. That man said once, he said, let them gather. Kí wọ́n máa ṣépè fún èèyàn. Let them gather. They will be cursing you. But tó o bá hùwà èpè, if you did not do anything that warrants curses, it will not be your portion. No. Òun ló ń play out yìí o, ẹ̀yin tèmi. It's what is playing out o. They gathered. Yeye Kudi say, Yeye Kudi wants to lead kini. Yeye Kudi wants to ṣe kini kan. Bó ṣe ń fà mí lọ́tùn, wọ́n ń fà mí lósì. Bó ṣe ń fà mí lọ́tùn. Meanwhile, let me tell you people one thing. And for some things Barrister said, he said, and when some people come together, they will be cursing you. Tó o bá hùwà èpè, it will not be your part. And when they come together praying for you and praising you, if it's that you are not doing it right, kò sí kankan tó máa mú ẹ náà. Wọ́n súre fún ẹ. Wo, let the best pastor in the world be praying that God bless you. God will not bless you. Ẹ máa ṣẹ̀sín ní àwọ̀rò. That is what is playing out. Because it's better I come and remind you people. If I choose to let it slide, you people are not good at remembering things. Ẹ jẹ́ n rán yín létí. Barrister sang that song. He said, bí gbogbo ayé ń ṣépè fún ẹ, tó o bá wú ìwà èpè, kò ní mú ẹ. Èpè ò ní mú ẹ. Bí gbogbo ayé ń súre fún ẹ, àní ìwà èpè ló ń wù. Bó wù ẹ́ kí wọ́n gbé ẹsẹ̀ lé ẹ lórí kó máa ní Ọlọ́run ọba, God bless you. Àdúrà kankan tó da ò ní mú ẹ. Èpè ló máa jẹ́ tiẹ̀ nìyẹn. Ẹ̀sìn yẹn ni wọ́n ń ṣe báyìí o. Wọ́n ń ṣe ẹ̀sìn. So, Spending's case, this justice for Mohbad, the part you have played in it, we will reap. Even me, everything I have sold in justice for Mohbad, kábíyèsí Ọlọ́run jẹ́ kémi kà gbogbo yín náà ẹ máa kà ní ẹyọ kọ̀ọ̀kan. If you like, don't ṣàmì, mo ti bá yín ṣàmì ẹ̀. If you like, do not share me. I have helped you to share me because ẹ máa kà lẹ́yọ kọ̀ọ̀kan. When I told them that Odumosu is not competent, oh, February, oh, I didn't know that they plan to sue me because I said they said it's defamation of character. But at the end of the day now, I was now hearing Odumosu was getting money, 2 million, 300 million, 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 chopping money. You people say, and I was saying it's not competent that time.
They are now saying it láti February tí mo ti sọ, they are just saying it in December. And you see, these people are just bunch of jokers. One, Spending's case, I said it since last year, October. They are just saying it now. They are just looking up and down now to be talking amiss. Everything you tell Mr. Muyiwa, I said it then. Here Odumosu, they will downplay it. They won't, they will now go and be running it within themselves. I didn't even know. And I can tell you the problem rearing in their face is money. Mo ti mọ̀ pé owó tí wọ́n ti lọ pa yẹn, tí wọ́n ti dá yẹn, ó máa yìí dájà lẹ̀. Owó yẹn ni problem. It's not about justice for MOHBAD anymore. Everyone seeking justice for MOHBAD. Ẹ ti fi Mr. Muyiwa, ẹ ti fi style, ẹ ti fi lé, ẹ ti fi, in fact, you even use Baba against us. You make sure Baba don't greet people. You make sure you don't allow Baba to, you make that man, a lot of people are walking away. A lot of people are walking away. Allowing people walk away from that man. Ẹ̀ ń dáàrin man yẹn àtàwọn tó ń sọ̀rọ̀ fún justice for MOHBAD, ẹ̀ ń dáàrin wọn rú. Meanwhile, you people cannot get the justice because you are not doing it right. You can't. Everything you are meant to do, you are not doing it. You are acting like illiterate because you are one. The people that know about this thing legally, you are not allowing them to give you ideas and you are not allowing them to handle it. All you people are after is the money contributed, and also people, nobody else will take glory. Mr. Muyiwa, you are the leader of anti-justice. I can say it with my full chest. So far that I am seeing you, the way you are handling this justice for MOHBAD, you are the one causing the problem in justice for MOHBAD. You and Gurexi. You are the one causing the problem in justice for MOHBAD. You and Gurexi. And where that man, Baba, is today, that he has lost a lot of people, you people are the cause of it. That he has lost a lot of people. Many people have lost interest in justice for MOHBAD. The rest is fracas. That's what people come to watch now. Ẹ̀sìn yín làwọn èèyàn wá ń wò. When I came out to talk about Yomi Fabiyi, this set of ignoramus people, did they come out and were doing chat? Muyiwa is aware now. Muyiwa is the one that will tell who to go and blog. I can say it with my, I've been saying it since. If I see anything with my mouth, take it. Right. Sanshitu, hey, I don't meant Sanshitu. I didn't even know who brought Sanshitu because Bossman had told me that they were Igbakoba, be something Agbalakoba, one thing, me in that see. Because I told Bossman and Lady Ra, I said, this Mr. Muyiwa, ó wá ní SU ní Mr. Muyiwa. In fact, pé Mr. Muyiwa yìí, they told me how he got into justice for MOHBAD. Bossman mọ bó ṣe mọ justice for MOHBAD. Is the only one that knows how the whole truth. And àwọn Aries ń sọ, but because Bossman them and Lady Ryan were fighting then, they were fighting. Nísìnyí wọ́n ń bú Bossman káàkiri. Mr. Muyiwa we just hide, we just sit down behind his keypad and be pretending he's not seeing anything. He will be saying stuff like, they know where they know each other from, leave them. Alábòsí ló máa ń ṣe bẹ́ẹ̀. Tule tule. This is why justice for MOHBAD, where it is today, you people, Mr. Muyiwa, you are the top on the list. Guresi follow, others continue. Ẹ̀yin lẹ dá justice for MOHBAD rú níbi tí ẹ wà yẹn. You are the cause of it. This justice for MOHBAD. You, particularly you, Mr. Muyiwa.
You are the main problem in justice for MOHBAD. You people ruined many things. Nothing you people did, nothing. Kò sí nǹkan kan tẹ́ ṣe. You didn't achieve anything in this justice for MOHBAD. No single thing báyìí mi ì lè sọ pé àṣeyọrí kan tẹ́ ṣe rèé pẹ̀lú gbogbo owó tẹ́ ti gbà from the public till date. There's no single thing tẹ́ ṣe tó jẹ́ àṣeyọrí. Let me be taking it one after another. So as I was saying, that's how they told me that say Sanshitu. I didn't know who brought Sanshitu. The only thing is that I remember that I spoke against Odumosu that it is really not, he's not competent to. The child cannot be represented this kind of big case. This is a prominent case. This is not a case that can be handled by a baby lawyer. They need a son. So Bossman, then they were doing meeting with Mr. Muyiwa, saying that Palabo, Agbakoba and all those things, and then in the end, Mr. Muyiwa chose whom he chose to. Me, I don't know where it came from. I only praised the son. If it was me that brought or suggested Sanshitu, you will hear them, they will be crying like a bere that they've collected any from. Mr. Muyiwa will be the one to go and say that they should blog me. They should abuse me. Ah! Ó fẹ́ gbé Sanshitu wá, kò gúdù, kò ṣe kíní kan, Sanshitu o! Ẹ máa rí wọn bí, àmì Mr. Muyiwa dẹ̀ lẹ̀ sẹ́yìn báyìí ni. A máa ṣe bí nǹkan òun ò gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Meanwhile, òun lè kó ẹ̀dá tó ń tú gbogbo justice for MOHBAD, òun àti Gurexi. Àwọn ló dá justice for MOHBAD yìí rú. Èmi ò ní ṣe kémi má sọ ti tèmi. Làgàtà ó kún o pẹ̀lẹ́ o. Ó rí i pé lámbà bá ilé ni, gbogbo yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ tí ì rí nǹkan kan. Gbogbo yín ẹ máa rí késekése. Kàbàkàbà lásán lẹ ṣì ń rí. I went to Google on the guy, the man, and I said, he has a good profile. I went to check his resume. I see that he's known. I was happy, even though, yeah, his jurisdiction is not in criminal law. He's more into own government share, because Piero, my own father, our estate is Piero. That if you go and ask him, he will tell Piero is the one in charge of our estate. He is more like that kind of person, you know. But I said, it's good. It's good. Piero is the one handling our estate, our estate lawyer. So I son, sorry, not lawyer, son. So I said, this man is good. And I said it about him. I didn't say, because it's not coming from me, because it's not a suggestion by me. Even when he, what's his name, Bossman said they suggested Agbakoba. Mi mẹ́ni tó ń jẹ́ Agbakoba. Àwọn náà ló mọ̀. Mo dẹ̀ ń wò ń tèmi. And I followed the case like they should also do when I bring in suggestion. But no. Tí wọ́n èmi bá ti gbé suggestion mi wá máa lọ underground, wá lọ gbómi parí. Bó ṣe ń gbé gamali jẹ ni wọ́n á máa gbé nǹkan mì, ni wọ́n á máa bì, lára máa máa ta wọ́n, ni wọ́n ń gúnra wọn lábẹ́rẹ́ lórí. Èmi dẹ̀, you can hate the game, but you don't hate the player. I'm only a messenger. You can hate the game, not the player. I'm only a messenger. Ibi tí èmi good sí, ìwọ, but most of you, ẹ lè má ronú lọ síbẹ̀. Nǹkan tó ṣe máa ní kápọ̀ kó dùn, yíyẹni yẹni nìyẹn. Talked on Odumosu since February. They are now crying in December. Just because they don't want to say, but Yeye Kudi said it. They are now crying in December. Is it only when it slaps you people in the face, that's when we should hear about it? When it was quite evidential, and I cried out and I said it here. You always, with me, while all of you were rejoicing behind, looking for how to sue yourselves.
Good for you. Odumosu, I hope you saw what happened to you today. You are in the mud. Shame on you people. Then, Bossman, you are here. I hope you saw how your name was put inside everything.
You talk your talk o. You must talk yín lọ. Yeah. When it's time for me to talk, let me just know.
Okay. Good. So, Bossman too, they drag Bossman well well. Mo dẹ̀ máa ń sọ fún Bossman. Bossman, Mr. Muyiwa can't be trusted. Èmi máa ń sọ fún. Mo sì bá sọ ní ìjẹta. Bó ṣe wà, gbogbo ìjà tó jà fún Mr. Muyiwa, òun ló ń lọ wájú. This Bossman. Gbogbo ìjà tó jà, Mr. Muyiwa, he fought everybody. I told him I can never do it. He will say so. Then, Yomi son, I came out and said my truth. Because it is coming from me. Ó wá jáde, ó wá bẹ̀rẹ̀ sí. Even Mr. Muyiwa, ó gang up pẹ̀lú Yomi. Wọ́n ní no. Aren't you people happy? I never raised money for Yomi. Every transaction I had with Yomi is from my pocket, my money. I never put out any account for Yomi or even myself pé mo fẹ́ raise owó fún justice for MOHBAD rí. The only time I raised money was spending matter, and I have my reason. It was because of what we've heard from Spending. That was why I thought, a witness should not be in there. Let us help him come out so that he can be out and he can go and say his own side of what he witnessed to the world in the court. That is a big evidence. The reason tí mo ṣe ever dá sọ̀rọ̀. Gbogbo àwọn tó lọ ń gbowó lọ́wọ́ PS tí wọ́n gbowó, tí wọ́n ń gbowó tó gba truck. All what they are doing is what they put on me. This set of people, they are the ones causing fracas in justice for MOHBAD. Wo ṣáàkà fà rójú tó ọ̀rọ̀ yẹn. Yomi, I said my truth about Yomi. I came out when I saw Hanky Panky. Mo dẹ̀ sọ tòótọ́ mi pé, Yomi, I'm not supporting you go anywhere to go and be raising money. Mo pe bossman, mo ní bossman, is Yomi collecting money for what? Ṣé bí experiment la fẹ́ fi kíní yìí ṣe ká lè mọ̀ how far is Mohbad's house to hospital. Meanwhile, bossman sọ pé àwọn wọ́n ti fi private investigation, àwọn legal team ti ṣe. He told me that. Because purposely I refuse to talk to them. Mo máa sá. Mo sọ fún bossman, mo ní bossman, hey, ó máa tẹ́. Mo sọ mi ní parọ́ o. Bossman ló dúró yìí, mo ní ó máa tẹ́ pẹ̀lú àwọn people tó ń bá ṣe. Àánú ẹ̀ ń ṣe mí. Àwọn tẹ́ pé wọn ò mọ tẹ́ anybody ro, they don't care about you. They don't care. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nìí kò tiẹ̀ surprise èmi. Come and see o. With all of this, they still were, they gang up with Yomi against who? Myself and Bossman. Wọ́n fẹ́ bú àwa méjèèjì pa. Ẹ jọ̀ọ́, kí lẹ wá fẹ́ kí nígbà tí wọ́n wá ń ké nísìn? Ẹ jọ̀ọ́, does it make any sense? And Mr. Muyiwa gangan ni leader anti-justice. Àwa yìí gangan tá a rí gain kankan nínú justice for MOHBAD, tó jẹ́ pé òtítọ́ abiyamọ là ń ṣe, àwa gangan ni justice for MOHBAD. But àwọn anti-justice ò jẹ́ ká wá justice yẹn. Àwa gangan ni justice for MOHBAD.
Àràbà TV, ojú Wa tó lé, ojú wa tó kó.